Tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yìí lónìí? Cracks la pàkọ́lé ẹ̀, Cracks. Àwọn wo ló wá kópa nínú ibẹ̀ láti rí àǹtí wa Mobimpe àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, you will ṣe kí ni, you will love this movie. Ṣé Cracks wà ní apá kejì àbí ẹ̀yin tèmi, ìyẹn bá mi dé ẹgbẹ̀yìn fídíò ńlẹ́ máa fi mọ̀ bí ó ní àbí ó ní. Tó bá ti ń ṣe èmi á sáré ta yín lólobó pé, ah, apá kejì Cracks ti jáde o. Èmi á sáré ta yín lólobó, màá sáré tẹ̀ sí yín ní abala ìrántí. Ẹ̀yin tèmi, ó yẹ gbéra sọ báyìí kẹ́ tètè lọ sórí Mobimpe TV kẹ́ ẹ lọ wo Cracks ńbẹ̀. Kẹ́ lè lọ rí a lot kọ́ nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà yá, ẹ má gbẹ̀yìn ńbẹ̀. Eléyìí tó ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Eléyìí ta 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 ta, ó sóòkì o. Eléyìí slab. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé àǹtí wa Mobimpe náà, mummy ìbẹta, àà, wọn kì í máa ń gbẹ̀yìn. Like, àwọn movie wọn, wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń lit, like, wọ́n máa ń wà interesting. So guys, ẹ gbéra sọ báyìí lọ sórí Mobimpe TV. Kẹ́ tara ṣàṣà báyìí, kẹ́ lọ lọ wo Cracks ńbẹ̀. Ẹ̀yin tèmi, ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti mọ̀ lọ́dọ̀ everybody pé ibi tẹ́tí mówó, tẹ́tí fi ń ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò ó ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní dé láṣẹ Èdùmàrè. Àbùdí ní tolóko, àbùdí ní tọlọ́sà, Ọlọ́run máa bá mi bùkún everybody láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share and láti like àwọn videos wa. Ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí channel wa náà. Ẹ̀yin tèmi, ẹ bá wa wò ó, ẹ dákun, ẹ gbéra sọ báyìí lọ sórí Mobimpe TV, kẹ́ ẹ lọ wo Cracks ńbẹ̀, kẹ́ ẹ lè jẹ gbádùn ẹ̀. Ẹ̀yin ẹ get ready popcorn yín lẹ́gbẹ̀ẹ́ kan kẹ́ ẹ lè fi wo Cracks. Nǹkan tẹ́yin bá rí ńbẹ̀, jẹ́ mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Clock it. So guys, ó dàbọ̀. Bye.